The Nollywood Philanthropist 2024. To present the award, may I respectfully bring forward our very own Prince Olusegun Akinremi, also known as Chief Koran.
Chief Corner.
Ẹ bá mi fún wọn látẹ̀wọ́.
Applause to Chief Corner.
Yes.
You are watching Gboah TV. Kindly subscribe, like, and follow. Thank you.
Hello. Hello. Well, máa fẹ́ ṣe bí ọ̀jọ̀gbọ́n Alàgbà Túnjí Ṣótìmírè ṣe, máa fẹ́ sọ èdè abínibí wa. Ó tilẹ̀ jẹ́ pé tí wọ́n kọ sínú tí wọ́n gbé fún mi yìí ń ṣe èdè wa, ṣùgbọ́n máa tú. Ẹni tí wọ́n ní ká fún ní àwọ́ọ̀dì yìí, ó yà mí lẹ́nu pé Táíwò Hasan wà níbí, Kẹ́hìndé náà wà níbí. Wọ́n tún wá ní ká fún Kẹ́hìndé ní àwọ́ọ̀dì. Ó mà ga o. Wọ́n ní kí Kẹ́hìndé wá fún Kẹ́hìndé ní àwọ́ọ̀dì. Àwọ́ọ̀dì yìí ó wà fún Nollywood Philanthropist 2024 láti ọwọ́ ilé-iṣẹ́ Rock Nolly Hall of Fame and Awards. Wọ́n rí iṣẹ́ ribiribi tí ọ̀jọ̀gbọ́n yìí ṣe. Wọ́n sì rí pé ó tọ́, ó yẹ láti lù wọ́n ní ọ̀gọ ẹnu pé wọ́n ṣe é pọ̀. Àwọn baba mọ́nímọ́ní, àwọn baba mọ̀yẹ̀mọ̀yẹ̀, wọ́n ní yiniyini. Sẹ́yìn ní Kẹ́hìndé. Ok. Wọ́n ní kì í ṣe àwọn wọn láwọn bàbá wọn gbà. Ìbá ní kẹ́ kọ́kọ́ sanwó ìṣẹ́ náà kẹ́ tó gbà. On behalf of the Rocky Nolly Hall of Fame and Awards, rewarding authentic excellence in Nigerian movie and entertainment industry, this Merit Award of Nollywood Philanthropist 2024 is proudly presented to Kehinde Akinbi Lateef Geyi, 29 June 2024. Congratulations. And this also goes to the Geyi Papa. Ife ńlá yìí ó lọ pẹ̀lú ẹ̀. Ẹ kú oríire.
Thank you very much. Okay, Daddy Ketojoko, we called on someone the other time. Best Celebrity Security Outfit, Jaro Global Security Limited. Aṣojú wọn ti wà bí o. Ẹ bá mi fáwọn náà látẹ̀wọ́ o. Ẹ bá wa present ẹ̀ náà fún Jaro Global Security Limited. Wọ́n ti dé.
Ní orúkọ Rocky Nolly Hall of Fame and Awards, wọ́n ṣe àmì ẹ̀yẹ pàtàkì yìí fún Celebrity Security Outfit of the Year 2024.
Jaru Global Security Limited. Congratulations, ẹ kú oríire. Wọ́n wá ní ife ńlá yìí, ó tọ́, ó yẹ fún iléeṣẹ́ yìí ẹ lẹ́ẹ̀kan sí wọ́n ní ká gbé fún yín pé ẹ lè tún máa tẹ̀síwájú dáadáa.
Amen. Congratulations. The next awardee is the Outstanding Police Officer 2024, CP Abiodun Alamutu.
Àwọn ọlọ́pàá wa, àwọn amòfin, wọ́n ní iléeṣẹ́ yìí pé ìwà àdéjọbí this day, 29 June 2024.
Presenting the next category of award, we would like us to invite Ricardo Agbor for the next category of award. A round of applause.
Yes, a round of applause, please. Our very own veteran actor, Ricardo Agbor, coming on stage to present the next set of awards. Thank you, sir. And that award will be going to Nollywood Philanthropist Gold.
Before you go, don't forget to subscribe, like, and follow GboahTv page for latest gist. Thank you.